Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. الحمد لله، نحمده ونشكره ونستعينه ونستغفره من ذنوبنا ونستهديه، فإنه هو الهادي إلى الصراط المستقيم. ونشهد أن سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه عبد الله ورسول الله. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, adarí gbogbo kíkí lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún iṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn sọ̀hábí Ànábì, Ọlọ́run bá yọ́nú sí wọn, gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run bá tí wọ́n ti lọ tí wọ́n jẹ́ ní ire, lọ́wọ́n àfa wa tọ́lọ́ ní kí wọ́n nípe dáadáa nínú ìgbésí ayé wa, tí wọ́n darí ayé pẹ̀lú ìlànà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kalẹ̀, ìyọ́nú Ọlọ́run bá kí ó máa bá wọn. Gbogbo àwọn àfa wa náà tí wọ́n kú, tọ́lọ́wọ́n bá àlékè ọlá ní a máa fi òrùn wọn sáṣọ, Ọlọ́run má ṣàjẹ́ kí a rí wọn pẹ́. Nínú àwọn náà ni àwọn sheikh wa Fadilati Sheikh Abdulrahman Abdulaziz Azakawi, adamallahu hayatahu, Ọlọ́run má ṣàjẹ́ kí a rí wọn pẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa kí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà tí àwọn wa ń lé, lọ́kùnrin wa àti lóbìnrin wa, lọ́mọdé wa àti lágbà wa, pẹ̀lú kíkí àlàáfíà, pẹ̀lú gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Lẹ́yìn ìgbà tí a kíra wa, ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni leadership traits of Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn pé báwo la Nábì wa Muhammad ṣe darí ayé. Ìgbà tó jẹ́ sí pé Ọlọ́run Ọba àlékè ọlá ó jẹ́ kó yé wa nínú Al-Qur'an wípé ní Suratul Anbiya, Quran 21 verse 107, Ọlọ́run Ọba àlékè ọlá ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àrọ́rin ànábì, àrùn ẹníṣẹ́ àkọsán pọ́pọ́ lọ́lé ayé lásán, bí kì í ṣe pé kó lè jẹ́ ìkẹ́ fún gbogbo ayé àti fúnlẹ̀ Lárúbáwá àti gbogbo àwọn tí wọ́n ń ṣe Lárúbáwá nírẹ̀ ànábì gbọ́dọ̀ jẹ́ ìkẹ́ fún wọn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Ọlọ́run Ọba àlékè ọlá rán Ọlọ́run Ọba, láti ìgbà tí ànábì ti wà ní kékeré náà ni àwọn ìwà tó dáa náà ló ti ń hàn lára Ànábì wa Muhammad. Wọ́n mọ̀ sólódodo, wọ́n mọ̀ lólùfọkàntán. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run Ọba àlékẹ́lá wá gbé dìde lójíṣẹ́, ànábì sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé innama bu'istu li utammima makarimal akhlaq. Wọ́n gbé mi dìde kí wọ́n lè wọ́n máa pé àwọn ìwà tí ó fi ń dára jùlọ. Àṣé pé ìwà tí Ànábì wa Muhammad nìyí, ọ̀wé náà lànábì wa Muhammad ló fi darí ilé ayé. Ọlọ́run Ọba àlékẹ́lá ó sọ fún wa nínú Al-Qur'an, Suratul Ahzab, Quran 33 verse 21, Ọlọ́run Ọba àlékẹ́lá ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathiran. Ọlọ́run Ọba àlékẹ́lá ní àríkọ́ṣe tó dá fún yín ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àríkọ́ṣe tó dá ń bẹ fẹ́yìn baálé, àríkọ́ṣe tó dá ó ń bẹ fẹ́yìn tọ́lọ́run Ọba àlékẹ́lá ní kẹ́ máa jẹ́ aṣíwájú, yálà ní organization kan ni, yálà láàrin àdúgbò ni, yálà ní community ni, yálà any institution tí wọ́n bá fi ń jẹ́ aṣíwájú, àríkọ́ṣe tó da ń bẹ fún yín lára Ànábì wa Muhammad fún gbogbo ẹni tí ń bá ń rokọ Ọlọ́run Ọba àlékè ọlá tó sì ń rántí Ọlọ́run pé ọjọ́ kan ń bọ̀ tí òun á gbẹ̀san gbogbo ohun tóun ṣe nílé ayé. Ẹni tí ò wá mú àríkọ́ṣe yẹn kò ní sẹ́nìkan bí kì í ṣe pé gbogbo àwọn tí wọ́n bá ń rántí Ọlọ́run Ọba àlékè ọlá, tí wọ́n rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Nínú eléyìí náà láwa rí pé gbogbo àwọn tí wọ́n wá jẹ́ aṣíwájú, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi nǹkan kan darí, torí pé Ànábì jẹ́ kó yé wa yín pé innakum lan tas'u an-nasa bí amwalikum fas'uhum bí akhlaqikum. Ànábì ní ẹ lè tẹ́ àwọn èèyàn lọ́rùn nípò wá jẹ́ olórí, ẹ lè tẹ́ wọn lọ́rùn pé pẹ̀lú pé kẹ́ wá gbà wọ́n láàyè pẹ̀lú dúkìá yín, ẹ gbà wọ́n láàyè pẹ̀lú ìwà yín. Ó já sí pé ìwà tó dà yìí, ọ̀hún náà ni èèyàn fi ń darí náà lọ́lọ́run Ọba àlekọ́lá fi ń rí kíyàn rí ìdarí da, nítorí wípé leadership style ó pọ̀ gan nínú ẹ̀.
A ní autocratic leadership, tó já sí pé ọ̀gá nìkan lòun kàn máa pàṣẹ, tó já sí pé tinú ẹ̀ nìkan lòun kàn mọ̀, ohun tó bá ti sọ náà lábẹ́ gé, kò ní fún àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, kò ní fún wọn láàyè. Tànàbùwà Muhammad kò rí bẹ́ẹ̀. Nínú àwọn leadership styles tí a ní, a ní democratic leadership style, tó já sí pé ọ̀gá yìí yóò kọ́ àwọn subordinate ẹ̀, yóò máa carry wọn along. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, a ó máa rí àwọn àbújẹ ìjẹkù kan, a ó máa rí nílé. Nínú àwọn leadership styles tó wà, a ní strategic leadership style, eléyìí tó já sí wípé òun tí a máa sọ̀rọ̀, tó bá wùn yóò kópa ńbẹ̀, tó bá wùn kò ní kópa ńbẹ̀. Eléyìí kò wọ́n lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú leadership style tí a ní, a ní eléyìí tó jẹ́ transformational, tó já sí pé ọ̀gá a kò máa motivate àwọn subordinate ẹ̀ ni, àwọn ní bá wọn ní contribution ńbẹ̀, a kò máa motivate wọn kí wọ́n ṣe ju agbára wọn lọ. Nínú leadership style tí a ní, a ní team leadership, eléyìí tó já sí pé òun á lè purpose, yóò sì tún máa tọ́ka wọn báwo làwọn ṣe máa rí purpose nǹkan tí wọ́n ṣe yẹn, báwo ló ṣe máa carry ẹ̀, báwo ló ṣe máa rí gbé jáde. Nínú àwọn leadership style tí a ní, a ní facilitative leadership style, eléyìí tó já sí pé gbogbo wọn pátápátá náà ni wọ́n jọ máa lọ. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, a ó máa rí àbùjẹ jẹ nínú gbogbo àwọn leadership style yìí, a ó máa rí nínú ẹ̀. A ní charismatic leadership, eléyìí tiẹ̀ òun dà yóò ọ̀gá ni, àmọ́ yóò tún máa gba àwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n á jọ máa sọ̀rọ̀, yóò máa gba ìjíròrò láàrin wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, gbogbo àwọn leadership style gbogbo ẹ̀ pátápátá, tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tànàbí borí gbogbo ẹ̀, ìtorí pé Ànábì wa Muhammad kò ń ṣẹni tó jẹ́ ìfẹ́ ẹnu. Ànábì wa Muhammad òdodo la mọ̀. Nínú àwọn ìwà eléyìí táwa rí lára Ànábì wa Muhammad, tó já sí pé Ànábì wa Muhammad ó fi ń darí ayé, tó já sí pé ayé ò fi dàrú láyé ànábì. Nígbà tá ànábì tún lọ náà, ànábì tún sàsọkalẹ̀ ohun tá a tún fi máa darí, ohun tá a fi máa dorí, tó já sí pé àtilé àtinú ìlú àtòdé gbogbo a máa tò. Nínú àwọn nǹkan tá ànábì sọ fún wa, ọ̀wé náà al-ikhlas. Nínú àwọn ìwà tó wà lára Ànábì wa Muhammad tá a mọ̀ sí loyalty. Ànábì wa Muhammad ó ní ẹ̀mí tó mọ́ sí gbogbo iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Nígbà tí ń bá ń bá àwọn sọ̀hábì rẹ̀ sọ̀rọ̀, ànábì ò kí ń bá wọn sọ̀rọ̀ ní pé personal interest ni. Gbogbo iṣẹ́ tí ànábì bá ń sọ fún wọn, loyalty máa ń wà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Nínú àwọn ìwà tí ń bẹ lára Ànábì wa Muhammad, òun náà ni al-istiqama, ìdúró dédé. Ànábì ò kí ń sọ̀rọ̀ kó wájá sí pé ọ̀rọ̀ tá ànábì sọ, ànábì àwa sẹ́rí kò ń bẹ̀. Ohun tá ànábì bá sọ, bó bá pa àwọn èèyàn láṣẹ, òun náà bá wọn ṣe ń bẹ̀ ni, yóò pa wọn láṣẹ, òun náà bá wọn ṣe, tó jẹ́ sí pé Ànábì wa Muhammad kò kí ń ti bá kọ̀gbọ̀ kan. Nínú àwọn ìwà tó wà lára Ànábì wa Muhammad, òun náà ni alwafa, tó jẹ́ sí àmọ̀ sí fulfillment. Tá ànábì bá ṣe àlùkáwà ní, ànábì máa ń mú àdéhùn rẹ̀, ìmáa múṣẹ. Torí pé ìmáa yapa nínú àwọn nǹkan tí ó ba àwọn lórí jẹ́ lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ náà ní òní ikhlas, wọn ní loyalty níbi ìdarí wọn tí wọ́n ń darí náà ló fi fà á tí àwùjọ fi ń dàrú, náà ní ilé òfin tò, náà ní ìlú, náà ní òfin tò. Wọ́n á máa sọ fún wa ní, àmọ́ ohun tí wọ́n ń ṣe, wọn lẹ́mìí tó mọ́ pẹ̀lú ohun tí wọ́n sọ fún wa. Istikọ́mọ̀ yìí náà tó jẹ́ sí pé sincerity ó pọ̀ lára, jẹ́ sí pé àwọn tí wọ́n jẹ́ àwọn adarí, tí wọ́n jẹ́ àwọn ọ̀gá, kíní yìí ó kéré lára wọn. Ìkọ́nà àwọn sàhábà ọlọ́ba Ànábì wa Muhammad, ó ní rẹ̀ ànábì, mo fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ kan fún mi tó já sí wípé tó bá ti sọ fún mi, ìyìn tí ní lọ béèrè lọ́wọ́ ẹnì kankan mọ́. Ànábì ní kul amantu billahi summa istaqim. Ànábì ní sọ yí pé mo jẹ́ni tó nígbàgbọ́ sọ́lọ́run Ọba, wá dúró pẹ̀lú faith ẹ, dúró ṣinṣin pẹ̀lú àníyàn rẹ tó bá ní sọ́lọ́run Ọba, dúró ṣinṣin, máa jẹun tó já sí pé ó máa ṣe ṣèyí ṣọ̀hún tó já sí pé àwa ní rí ẹ, ṣé bí ló wà ní àbí tọ̀hún ni, àbí kò sọ̀rọ̀ fún àwọn èèyàn tó já sí pé ibi tó máa tún gbà ibòmíì ni ó máa gbà lọ. Eléyìí kò sí lára Ànábì wa Muhammad. Nínú ìwà tó wà lára Ànábì wa Muhammad, àsíríkù, tó já sí pé ká Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká ànábì tó di òjíṣẹ́ náà ni ìwà òdodo yìí náà ní ti ń bẹ lára Ànábì wa Muhammad. Ànábì ò jẹ́ni tí máa ń parọ́. Nígbà tí ànábì fẹ́, nígbà tí wọ́n fẹ́, nígbà tí Ọlọ́run ọba àlékiọlá tó fẹ́ gbé Ànábì wa Muhammad dìde lójíṣẹ́, ànábì pé àwọn alárúbáwá, ó sọ fún wọn wípé ǹjẹ́ tí n bá sọ fún yín pé ràkúnmí máa jáde nínú àpáta tó wà ní ọ̀kan yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, àgbà yìí pọ̀, ìtorí pé kí ni àbá ẹlẹ́ni tí ń pa irọ́. Látara ilé, nígbà tá ànábì wa sọ fún wọn pé èmi tẹ́rí Ọlọ́run ọba àlékọ́ láti gbé mi dìde lójíṣẹ́, gbogbo wọn pátápátá wọn juwọ́lẹ̀ fún Ànábì wa Muhammad. Ìyẹn náà já sí pé gbogbo àwọn náà ta fẹ́ máa darí, gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, àgbọ́dọ̀ jẹni tí ó máa sọ òdodo, kódà kí òdodo tá a fẹ́ sọ yẹn kó ta bá wa, tiwa náà ní ká sọ. Ànábì sọ pé qulil haqqa walau kana murran, sọ òdodo kódà bí òdodo yẹn tó bá korò.
Tá a bá ń darí, a gbọ́dọ̀ máa parọ́ fún àwọn ọmọlẹ́yìn wa, kó já sí pé nǹkan míì là á máa ṣe tá a máa fi rántọ̀ wọn jẹ. Nínú wà tí ń bẹ lára Ànábì wa Muhammad, ọ̀wé náà ní al-adlu, déédéé. Ànábì wa Muhammad, Ànábì máa ń ṣe déédéé ni. Níjọ́ kan níbi tá a ti mọ̀ pé Ànábì wa Muhammad máa ń ṣe déédéé, Ànábì ń bá wọn sàhábà, ó ń bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ kan. Ànábì wá fẹ́, Ànábì wá mú, ó mú wàrà, ó wá fẹ́ gbé wàrà yẹn. Sayyidina Abubakar ń bẹ ní apá òsì rẹ̀, Lárúbáwá oko kan ń bẹ lápá ọ̀tún Ànábì wa Muhammad. Nínú wa Ànábì náà ní pé tá Ànábì wá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, yóò bẹ̀rẹ̀ láti apá ọ̀tún, fal ayman fal ayman. Nígbà tí Ànábì wá gbé, Ànábì wá wọ́n pé Abubakar tó jẹ́ ọ̀rẹ́ òun tó súnmọ́ òun pẹ́kípẹ́kí ló wà níbí báyìí. Àmọ́ èmi náà mo sọ fún àwọn yẹn pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, al ayman fal ayman, apá ọ̀tún ní kó máa bẹ̀rẹ̀. Tòun ti Lárúbáwá yẹn ò ṣe jẹ́ nǹkan kan, Ànábì òwò yẹn, Ànábì gbé fún pé walau kana Abubakar bí shimal, kódà ká Abubakar kó wà lápò òsì mi, irun tí mo sọ fún yín ń ṣe bẹ́ẹ̀ déédéé tá Ànábì wa Muhammad tí máa ń ṣe eléyìí náà. Gbogbo àwa tá a jẹ́ olórí, àwọn náà gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe déédéé níbi ọ̀rọ̀ tá a bá ń sọ, níbi òfin tá a bá gbé kalẹ̀. Ká má sọ yín pé àṣẹ tá a máa pa kò àwọn táníkà nìkan ló máa mú, kò ní máa mú àwọn lórí. Àbí tá a bá pàṣẹ láàrin street nísìn, kọ́ ya sí pọ̀ ọmọ landlord tí wọ́n bá jẹ́ sófin, a wà ní torí pé ó ti jẹ́ ọmọ landlord, ká wá filẹ̀, àbọ̀ ọmọ tenant, ká wá máa gbé ìdájọ́ tó le koko, ká máa gbélé wọn lórí. Ẹ má jẹ́ a máa ṣe bẹ́ẹ̀, torí pé ìmáa ṣe bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tí máa ń dà nǹkan rú ni. Nínú àwọn nǹkan tí ń bẹ lára Ànábì wa Muhammad, ọ̀wé náà ni al-khudu', humility, ìrẹ́ra nílẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ò kì í ṣe mótómótó, gbogbo ìwà Ànábì pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Lárúbáwá oko kan ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó ń sọ̀rọ̀, ó lọ tọ̀ sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí látara rírẹ̀lẹ̀ Ànábì wa Muhammad. Nígbà tó ń tọ̀, àwọn sàábé inú ti bí wọn pé a sì wá gbọ́, ìwọ sì fẹ́ lọ tọ̀ sí mọ́ṣáláṣí. Àmọ́ látara ìwà pẹ̀lẹ́ tí ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹ filẹ̀, ẹjọ́ bí abùkátà rẹ̀ tán, ìtọ̀ ní ìgbọ̀n ẹjọ́ ṣe tán, tó bá wá ṣe tán, ẹ wàá paláṣẹ pé kó lọ bomi kó da sí, tó bá jẹ́ èmi, tó bá jẹ́ ìwọ, tẹ́nìkan wá wà kó tọ̀ sí ẹgbẹ́ ibi tá a ti ṣe, bóyá lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa tó tọ̀ síwájú ẹ̀, báwo la ṣe ṣe, irú ipa wo la kó lára ẹ̀? Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì rẹra ẹ̀ lẹ̀, látara ríra ẹ̀ tó rẹra ẹ̀ lẹ̀, Lárúbáwá yẹn ó padà gba Islam, ó sì tọrọ àdúrà fún Ànábì Muhammad, ó tọrọ ìkẹ́ fún ara ẹ̀. Ànábì wa ni àdúrà tó ṣe yìí, ìkẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá, nítorí pé ní kọ́lọ́run kí Ànábì Muhammad kó sì kẹ́hùn, kọ́lọ́run máa kẹ́ lómi lẹ́yìn látara ìwà tí ọ̀wọ́n yẹn tí wọ́n wù sí. Ànábì wa sọ fún pé ìkẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ìkẹ́ Ọlọ́run ó fẹ̀ tayọ sọ́mà tilẹ̀, tọ́lọ́run bá Kẹ́mi tó kẹ́wọ́, Ọlọ́run yóò fi Kẹ́mi náà, yóò fi kẹ́rẹ̀ náà, yóò fi kárí àwọn tó kù. Àwọn náà gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ máa rẹra wálẹ̀, a gbọ́dọ̀ jẹ́ autocratic leader tó jẹ́ sí pé ohun tá a bá ti sọ òun la bẹ́ gé, tó jẹ́ sí pé a ní máa gbọ́ ọ̀rọ̀ wọn follower wa, ọ̀rọ̀ wọn subordinate wa, tá a ní máa gbọ́, a gbọ́dọ̀ fi síbẹ̀, a gbọ́dọ̀ rẹra wálẹ̀, a gbọ́dọ̀ dẹni tí ó máa ṣe mótómótó, tó ní pé mótómótó ẹ máa da nǹkan rú ni, ẹ máa ba nǹkan jẹ́ ni. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹni tí mótómótó tó bá kéré bí ọmọ náà ogun tí ń bá ń bẹ nínú ọkàn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní wọnú àlùjánnà. Kémi náà wá wo ibi tèmi náà ti ń darí, kí wọ́n náà wo ibi tí wọ́n fi wọ́n náà jẹ́ olórí, báwo náà ni wọ́n náà ṣe ń ṣe ń bẹ̀. Ǹjẹ́ ó rẹra ẹ lẹ̀ fún àwọn tí wọ́n bẹ lẹ́yìn yẹn? Ṣé àwọn ọmọ lẹ́yìn yẹn náà, ṣé wọ́n lè share opinion pẹ̀lú ẹ? Ṣé wọ́n lè gbọ́rọ̀ wáyé pé ẹ jẹ́ á lọ bá ọ̀gá wa, a observe nǹkan báyìí, a ṣàkíyèsí nǹkan báyìí, suggestion báyìí nìkan la rí, tabadẹ̀ fi sí ètò nǹkan tá à ń ṣe yìí, ìlọsíwájú wa bá, ṣé ìwọ fi àyè rẹ lẹ̀ fọ́wọn tí wọ́n bẹ ní ẹ̀yìn ẹ? Nínú àwọn ìwà tí ń bẹ lára Ànábì wa Muhammad, ọ̀wẹ́ náà ni alhirisu, kíyàn máa inspire àwọn tí wọ́n wà lẹ́yìn yàn. Ọlọ́run ọba àlékiọlá ó sọ fún wa nínú Al-Qur'an nígbà yẹn Suratu Tawbah ní pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum. Anabi Ọlọ́run ọba àlékiọlá tó ń júwe bá Ànábì wa Muhammad, ìwà tí ń bẹ tá ànábì fi ń darí, Ọlọ́run tún júwe rẹ̀ nípa òjíṣẹ́ kan tí wá bá yín o, azizun alayhi ma anittum, ohun tẹ́ ń fara kí ó tóbi lára rẹ̀, ó ń wúwo lára ẹ̀. Ìwọ náà, ṣé ń gbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ lẹ́yìn yẹn, ṣé ó máa ń ta ẹ́ lára? Ǹjẹ́ o máa ṣé ìwọ náà máa ń show sympathy fún ọmọ lẹ́yìn yẹn tí nǹkan bá ṣẹlẹ̀ sí? A gbọ́dọ̀ máa gbìyànjú, bí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ lẹ́yìn wa, a gbọ́dọ̀ show feelings nípa èèyàn ni wá, ohun tó kàn yẹn náà ó lè kàn wá náà. A gbọ́dọ̀ kárí wọn mọ́ra, ká share feelings wọn mọ́ra tiwọn. Látara bẹ́ẹ̀, a lè jẹ́ kí nǹkan tó kàn wọ́n níbànújẹ́ yóò lè gbé kúrò. Ọlọ́run bá àlékè láti ní harisun alaykum bil mu'minina raufur rahim.
Àná Muhammad tẹ̀rí yẹn o, yóò máa inspire yín ni, yóò máa motivate yín ni, kẹ́ lè bá ṣe oríire láyé ń bí, kẹ́ lè bá ṣe ohun tí yóò fi jẹ́ jèrè láyé àtijọ́ gbẹ̀ndà kìyàmà. Ànábì tá ànábì aláwọn ọmọ àlekọ́lá tó ròyìn ànábì wípé ìkẹ́ lànábì, aláàánú lànábì. Ìwọ náà wá wúra rẹ, ṣé wọn náà jẹ́ni tí máa ń motivate àwọn ọmọlẹ́yìn ẹ? Ṣé wọn náà jẹ́ni tí máa ń fi àánú tó máa fi ń bá ọmọlẹ́yìn ẹ lò? Jẹ́ wọn náà jẹ́ni tí máa ń ṣe ìkẹ́ àwọn ọmọ tí wọ́n ń bẹ lẹ́yìn ẹ? Eléyìí ń jẹ́ nínú àwọn qualities tá a máa rí lára ẹni tí a máa pè ní good leader. Nínú àwọn qualities eléyìí tí wọ́n tún sọ, tó já sí pé nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìlákòjúwe, bóyá profit ilẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀, Ọlọ́run wa ní pé kẹ́ rí profit. Ẹni tó jẹ́ leader, ó gbọ́dọ̀ wá sọ pé torí bọ̀ ló ti jẹ́ lórí yẹn, kó wá fọ̀bẹ gé ní pé ok, as the leader, 70-30, èmi máa gbé 70, gbogbo ẹni tó kù ẹ lọ pín 30. Rárá, a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. As a leader, á jẹ́ kí ohun tó gbé wá yẹn, á jẹ́ kó kárí wọn, á jẹ́ kó kárí pẹ̀lú ìfẹ́. Ìwọ̀nba tọ́lọ́run bá ní kókó sẹ́rí wá sọ́dọ̀ wa, á gbà á, nítorí pé ohun tá a ṣe yẹn, bá a ṣe ṣe fún wọn, inú wọn á máa dùn, wọn sì ní làníyàn tí ò dá sí wa. Àmọ́ irú ìwà yìí náà ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí wọ́n bá gbé ẹ̀bùn kan dé, ànábì jẹ́ aláàánú tó já sí pé yóò wò wọ́n, yóò ní ẹgbẹ́ ẹgbẹ́ lè ẹgbẹ́ fún lágbájá. Nígbà tí wọ́n nínú ní ọdún iléyá tí wọ́n pa ẹran, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò wọ́n pé torí pé òun jẹ́ olórí. Ànábì ń béèrè lọ́wọ́ yàrá wa Aisha lẹ́yìn ìgbà tí wọ́n ti pín ẹran. Ànábì wá béèrè lọ́wọ́ ipa ẹran wọn ló kù ńlé. Àwa ní à kò sí nǹkan tó kù bí kì í ṣe pé bá ṣe ẹran ni ẹ ti ní àgbẹ̀ fún lágbájá, àti gbé fún wọn, àti gbé fún wọn, àti gbé fún wọn. Nígbà alákọ̀ọ́kọ́, ó ní ò sí nǹkan kan lé. Nígbà tí Ànábì wa Muhammad wá padà béèrè lọ́wọ́ rẹ̀, ó ní bí bá ṣe apá ìtàn kan náà ló kù fún wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá sọ fún yín pé ṣé o mọ̀ wípé eléyìí tá a pín síta yẹn òun ni tiwa, eléyìí tó kù léyìí a máa jẹ, a sì máa ṣú dànù. Ó já sí pé táwa náà bá ń ṣe, tó já sí pé àwọn tí wọ́n wà lẹ́yìn wa bá béèrè bá dé, tá a pín, tá a dà blame, tí ó já sí pé kò ní pa àwa nìkan la wà á mọ́ra. Bí fault bá dẹ̀ dé náà, ká má máa da fault yẹn lórí àwọn tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn wa nìkan. A gbọ́dọ̀ bá wọn carry along, á ṣe ẹ̀. A ó jẹ́ sí pé accountability ó gbọ́dọ̀ wà lára wa. Nínú àwọn qualities táwọn máa rí lára ẹni tó jẹ́ leader, tó já sí pé lẹ́yìn náà ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn nǹkan tó já sí pé àwọn máa rí lára ẹni tó jẹ́ lórí ọ̀hún náà ni delegation and empowerment. Eléyìí náà ń bẹ lára Ànábì wa Muhammad. Ànábì ò jẹ́ni tí máa ń wáyé máyà. Ànábì yóò máa yan Mu'az bin Jabal, ìwọ lọ sílùú báyìí lọ jíṣẹ́, ìwọ lọ sílùú báyìí lọ jíṣẹ́, lọ ṣojú mi ń bẹ̀. Tó yẹ sí pé ànábì ń béèrè lọ́wọ́ rẹ̀ pé rẹ Mu'az, nígbà tó bá délùú yìí, tó bá darí ọ̀rọ̀ kan wá fún ẹ, bọ́ọ̀rọ̀ kí ló máa fi dájọ́? Mu'az ní màá dájọ́ pẹ̀lú tírà Ọlọ́run Ọba. Tí ò bá wá rí ń bẹ̀, kí ló fi dájọ́? Ń dájọ́ pẹ̀lú súnà rẹ̀ ànábì. Tí ò bá wá sínú Al-Qur'an, tí ò sí tó lè fi wé nínú àdìsẹ́ mi ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí ni tó fi dájọ́? Ń dájọ́ pẹ̀lú ròrí mi. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì wa sàdó, ó wá dúpẹ́ pé mo dúpẹ́ fọlọ́run Ọba tí ó fi òjíṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó fi ṣe kò ń gẹ́. Eléyìí náà, àwa náà gbọ́dọ̀ máa gbìyànjú, a gbọ́dọ̀ ní delegate. Ìwọ nìkan níbí, ìwọ nìkan lọ́hùn, ṣó fẹ́ para rẹ ni? Nígbà tó wà láyé ló ń pe èmi, èmi. Kò sẹ́ni tó lè jẹ́ èmi, Ọlọ́run nìkan lèmi. Kò sẹ́ni tó lè jẹ́ àwa, Ọlọ́run nìkan làwa. Kò sẹ́ni tó lè pe àkọ́bẹ́rẹ́ pé òun òun, Ọlọ́run nìkan ni òun. Nítorí pé ńgbà tá à ń bẹ láyé náà la fi ń sọ, tá a bá sí láyé mọ́, ohun tá a lérò ń pọ́n ọmọ lẹ́yìn wọn máa ṣe, wọ́n á tún ṣe ju ohun tó dájú bẹ́ẹ̀ lọ. Nínú tó wà lára Ànábì wa Muhammad ọ̀wé náà ní pé appreciation. Tí a bá rí tí ọmọ lẹ́yìn wa tí wọ́n bá ṣe nǹkan dáadáa, a gbọ́dọ̀ máa yìn wọ́n, torí pé àwọn Yorùbá náà sọ pé yínníyínní kẹ́ni ó lè ṣe míì sí. Níjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń kọjá, Lárúbáwá kan ìwọ̀n ń kírun. Nínú irun rẹ̀ tí ń kí, ó wá ń ṣe àdúrà tó já sí pé àdúrà yìí, ẹni ò bá kátírà débẹ̀ yóò wòye pé à eléyìí kò súnà súnà Ànábì Muhammad, eléyìí àdúrà yóò dáa. Gbàtí lárúbáwá yìí wá ló ń kírun lọ́wọ́, Ànábì wá fi ẹnìkan tì í ní kí tí yóò bá parí ìrun rẹ̀ tán, ẹ mú wá sí ọ̀dọ̀ mi. Gbàtí arákùnrin yìí tí ó parí àdúrà tí ń ṣe, tá àdúrà yẹn dẹ̀ bẹ̀rẹ̀, Allahumma ya man la tara al-uyun wala tukhalitu uzunan, tá àdúrà yẹn lọ títí tó fi délẹ̀. Eléyìí tá a bá lọ kó náà wọn tíra a bá pàdé. Àmọ́ nígbà tó yá sí pé téèyàn bá ti ka tíra débẹ̀, èèyàn máa wò wípé àdìsí gẹ́gẹ́ bí tó kún ayé lè ní tó wá ní à kò dá, kò sínú àdìsí, kò sínú àdúrà tá Ànábì wa Muhammad ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí ó gbọ́rọ̀ yìí, Ànábì wa ara ṣe sùúrù, ó fi ẹnìkan tí ń pé tá arákùnrin bá ti kínu tán, ẹ mú wá bá mi. Nígbà tí arákùnrin sì kínu tán, Lárúbáwá tí Ànábì fi mú Ó mú lọ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀bùn tí wọ́n fún Ànábì, Ànábì wa mú, ó wá gbé fún Lárúbáwá yìí. Ànábì wa béèrè lọ́wọ́ rẹ̀ pé, ǹjẹ́ o mọ reason tí mo fi gbé ẹ̀bùn yìí fún ẹ? Ó wá ní, bóyá nítorí pé alẹ́ rahmi, bóyá nítorí okùn ẹbí tí ó dà wá papọ̀. Ànábì ní, orí yẹn sọ, ìlú bó ló ti wá? Ó ní láti ìlú sáásà. Wá ní, lóòótọ́ orí yẹn sọ, àmọ́ ihun tí ó torí tí mo torí ẹ̀ tí mo fi gbé ẹ̀bùn yìí fún ẹ, òun náà ni wípé mo gbọ́ àdúrà eléyìí tó ń ṣe lórí irun, tó jẹ́ sí pé àwọn òròyìn tó fi ń ròyìn Ọlọ́run bá ń bẹ̀, inú mi dùn púpọ̀. Látara eléyìí náà ni mo fi gbé ẹ̀bùn yìí fún ẹ. Káwa náà wò, Ànábì ò wò ó pé torí pé òun jẹ́ adarí, òun jẹ́ ọ̀gá ayé àti tàlkìyámọ̀, kó òun wá fojú rẹ̀ náà. Ànábì appreciate ẹ̀. Táwa náà bá rí ìṣe kan àbí ọgbọ́n kan la rí lára àwọn ọmọlẹ́yìn wa, ẹ jẹ́ appreciate ẹ̀, kò dí tiwa náà kù lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékeọlá. Bá a bá ṣe, tiwa náà a máa lọ sókè sí ni, kò dí ìkankan lọ́wọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lè ní èmi ni, èmi ni, àwa fi wá ń pa àlùbáríkà tiwa, a fi ń pa á mọ́ra wa lára, a fi ń pa oore tiwa, a fi ń pa, nítorí pé ẹni ó bá ti ń bínú oore tọ́lọ́run ṣe fọ́mọlàkejì ẹ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń bínú sí Ọlọ́run Ọba àlékeọlá. Nínú àwọn nǹkan tí ń bẹ lára Ànábì wa Muhammad, òun náà ni emotional intelligence, tó jẹ́ sí pé bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì mọ feelings àwọn èèyàn. Bá Ànábì bá rí yàn, Ànábì máa ń study yàn. Ọ̀gá àwọn psychology lànábì wa Muhammad jẹ́. Ìwọ ọ̀gá náà, gbogbo àwa náà gbọ́dọ̀ máa ṣọ́ ìṣesí àwọn ọmọlẹ́yìn wa. Ẹni tá a rí pé ìbànújẹ́ wà lára ẹ̀, a ní kọ̀ sáré sọ̀rọ̀, a study ẹ̀, a bá share feelings yẹn, kọ́kàn ẹ lè tú. Bọ́kàn bá wá tú, ohun tá a bá fẹ́ béèrè lọ́gbà yẹn, a ṣẹ̀ wá sọ. Kò wá já sí pé àwọn àmọ́ sáré máa lé kókó, ilé kókó, ilé kókó yìí ń fà á tí organization dàrú, ń fà á kí community dàrú, ń fà á kí ìlú gan kó má lójútùú. Ká wo gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láyé lẹ́ni, látara ìṣàfẹ́kù gbogbo àwọn ìwà yìí tí ń bẹ lára Ànábì wa Muhammad, tá a ṣàfẹ́kù ẹ̀ lọ́wọ́n tí wọ́n jẹ́ olórí náà ló fa gbogbo wàhálà eléyìí tí ó ń ṣẹlẹ̀. Torí pé Ọlọ́run Ọba àlekíọ́lá ó sọ fún wa nínú Al-Qur'an ní wípé fabima rahmatin minallah linta lahum wala kunta faddan ghalidhal qalb lanfaddu min hawlik fa'fu anhum wastaghfir lahum wasawwirhum fil amr fa iza azamta fatawakkal ala Allah inna Allah yuhibbul mutawakkilin. Ọlọ́run sọ ilé fún wa ní Suratu Ali Imran, Quran 3 verse 159. Ọlọ́run Ọba àlekọ́lá ó tún sọ ìwà tí ń bẹ lára Ànábì wa Muhammad ní pé ìkẹ́ Ọlọ́run nira, àánú Ọlọ́run nira Ànábì fi lẹ̀ fún wọn. Àwa náà tá a jẹ́ olórí, àwa náà gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ rẹra wálẹ̀ fún ọmọlẹ́yìn wa. Bákan náà, Ọlọ́run ní wàlá kunta fazzan galizal qalbi, tó bá yẹ sí pé Ànábì ó bá jẹ́ ẹni tó le koko ni, tó jẹ́ ẹni tó yẹ sí pé kì í gbọ́, kì í gbà, bí wọn náà ṣe ń wù ìwà kì í gbọ́, kì í gbà, tó yẹ sí pé tọ́wọ́n ọmọ iṣẹ́ rẹ̀ àbọ̀ ọmọlẹ́yìn tó bá ti rí ẹ báyìí, àyà wọn á sì ká sókè. Nítorí kíni? Ṣé nítorí ayé yìí náà? Ṣé nítorí ọlá yìí náà? Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run sọ pé eré Ànábì, tó bá yá sí pé ó bá le koko ni, wọn bá sákò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n gbìyànjú. Tó bá ṣe mistake kan, ẹ wò ó tọ́lọ́run tún sọ. Bí wọ́n bá ṣe mistake, látara pé kò sẹ́ni tó ju mistake lọ, bí wọ́n bá ṣe àṣe kan, fa'fu anhum, ṣàmójú kúrò fún wọn. Tí wọ́n bá sì ṣẹ́, tí wọ́n apologize, tí wọ́n ní o foríjì wọn, ṣàforíjì fún wọn. Wa shawirhum fil amr. Àwọn Yorùbá sọ, wọ́n ní pé ọmọdé mọ́gbọ́n wá, àgbàlagbà mọ́gbọ́n wá, láfi dáhùn tí à ń dá, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe sọ. Ọlọ́run bá àlékè lọ́nà kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ náà ní pé ìwọ náà má máa sọ pé làákàyè tiwọ nìkan, kí ni ẹ rí sí, kí lẹ rí sí, kí lẹ rí sí? Nígbà tó Ọlọ́run bá àlékè ọlá fẹ́ dá Ànábì wa Ádámù jọ́ kìíní àná, Ọlọ́run máa sọ fún wọn, Ọlọ́run máa pọ̀ màláìka. Àbá àti gbàgbé nínú Suratul Baqara tọ́lọ́run bá àlékè ọlá táwọn náà bá lọ kọ́, Ọlọ́run náà fi ń kọ́ wa náà lẹ́kọ̀ọ́ ni ká má máa sọ yín pé èmi nìkan, èmi nìkan ni máa. Ọlọ́run bá àlékè ọlá sọ pé washawiruhum fil amr. Tẹ́ bá wá ti wá dààmú rè tán, ẹ wá gbé ara lé Ọlọ́run Ọba, torí pé decision making ó gbọ́dọ̀ wà lẹ́ni tó jẹ́ olórin. Bá ṣe rí lára Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad yìí máa take decision. Decision tá Ànábì bá rẹ̀ take, yóò wò ní pé ṣé kò ní kó ìnira bá wa. Decision tó já sí pé yóò rọrùn l'Ànábì wa Muhammad ní máa take. Ọlọ́run Ọba àlekọ́lá ń tẹ́ bá ti wá make decision, ẹ wá gbé ara lọ́lọ́run Ọba, nítorí pé Ọlọ́run Ọba àlekọ́lá ọ̀wìn náà ní máa, Ọlọ́run Ọba àlekọ́lá máa nífẹ̀ẹ́ gbogbo ẹni tí ó bá ń gbé ara lọ́lọ́run. Ìyẹn náà láfi rí pé siyasatu Ahmedin tekfi dirasa, ìlọ́kọ́ ẹ̀kọ́ nípa bá Ànábì wa Muhammad bó ṣe darí ilé, bó ṣe darí ìlú, ó tó fún wa lẹ́kọ̀ọ́ níhun tó yẹ sí pé tá a náà bá lọ kọ́ àárí létò, àárí organization tó, àárí community, kódà ìlú wa táwọn à ń bẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá àárí tó tá a bá lọ kọ́ ẹ̀kọ́ bá Ànábì wa Muhammad bó ṣe darí ayé.
Tafahumuha ahaqqu likulli sasa. Ìgbọ́ àgbọ́yé bá Ànábì wa Muhammad bó ṣe play leadership role, ó pàtàkì fẹ́ni kọ̀ọ̀kan wa káwa náà lọ kọ́ ìwé ọba lé lọ kọ́ lílọ kọ́ ìgbọ́ àgbọ́yé bá Ànábì wa Muhammad bó ṣe darí leadership role Ànábì wa Muhammad. It is very very important fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa àti lágbà wa. Ìwọ̀nba ilé náà tá a sọ yìí náà, Ọlọ́run má ṣàjẹ́ kó ṣe wá ní àǹfààní. Kò sí àsìkò púpọ̀, ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀, àmọ́ abẹ́ Ọlọ́run bá ìwọ̀nba ilé náà tá a sọ yìí náà, Ọlọ́run má ṣàjẹ́ ó ṣe wá ní àǹfààní. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa nílé, Ọlọ́run kó bá a ṣàlékún dáadáa fún yín. Bá a ti ṣe sọ yìí náà, tọ́lọ́run bá àlékiọlá tó ní kó gba etí ọ̀tún wọlé, Ọlọ́run má jẹ́ ó gba etí òsì wa jáde. Fasubhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn,